Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹnu ẹ̀ ló fi sọ nígbà tí wọ́n wá fẹjọ́ sùn pé ọmọ mo tún ìfẹ́ máa forúkọ ẹ lu jìbìtì lórí social media. Ẹni tó sọ ó call ẹ̀ out pé why tó ṣe máa wá sọ irú ẹ̀, why kí ló dé tó ṣe ń drag ẹ̀ lórí social media? Ṣé bó yẹ kó pè sẹ́yìn ni? So kí ló dé tó ń bá bọ́ sórí social media tó ń drag Motún? Àbí Jọkẹ́ lórúkọ ẹ̀ ń jẹ́? Why is she dragging Motún on social media nígbà tí wọ́n wá fẹjọ́ sùn wọ́n tí wọ́n sọ pé ó yẹ kí wọ́n kò yẹ kí wọ́n máa drag ẹ̀, ó yẹ kí wọ́n máa drag kinní kan kinní kan, lẹ́yìn tí wọ́n sọ fún ẹ pé ó ń bọ orúkọ ẹ, ó ń forúkọ ẹ ṣe nǹkan lórí social media? Do you understand? Ajẹ̀bi mámọ̀ ó ló máa ń kógun jàlú. Ajẹ̀bi mámọ̀ ló máa ń kógun jàlú. Ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà lórí social media? Àwọn ọmọ ń dàgbà. Ẹ ti bẹ̀rẹ̀ wèrè yìí kẹ́ tó dórí social media, lẹ ti bẹ̀rẹ̀ gbogbo wèrè yìí lórí pé ẹ fẹ́ pepper dem, you pepper dem, pepper dem, all because you want to pepper them, you want to pepper them, pepper dem gang. Ẹ dẹ̀ ń ṣe ẹlẹ́yà, ẹ̀ ń ṣẹ̀sìn. O kọ́ àwọn ọmọ jọ kó sọ pé o fẹ́ empower wọn. O torí pé o fẹ́ empower wọn ló fi ń kó wọn jọ. Nothing like that. You are breeding them to be a monster, to fight your battle. You are breeding them to be a monster because you are fighting Lizzy Anjorin and àwọn ọmọ ilé ta lẹ́nu, àwọn ilé ta lẹ́nu, òun pick wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ gbé ẹnu ẹ, ìwọ ló gbẹ́nu lọ sínú family Lizzy Anjorin. Ó gbé ẹnu ẹ, ó lọ sínú Lizzy Anjorin, ó gbá kò títì lọ́rùn nínú ilé ọkọ ẹ̀. Ìyábọ̀, ó gbé àpótí ti Lizzy lọ́rùn nínú ilé ọkọ ẹ̀, nínú ilé ọkọ títí ẹ̀, níbi tó ti lọ́kọ lọ́dọ̀ bàbá ọmọ ẹ̀, ní family ẹ̀, ní family ẹ̀. Ó wá ní ìwọ̀n gbèjẹ tí wọ́n bá ń fìyà jẹ ní ìyàwó ní Fọlá tó bímọ, tí wọ́n ń béèrè bá certificate, tí wọ́n ń béèrè DNA lọ́wọ́ ẹ̀ pé ta ló bímọ fún, tó kọ̀ tí ò ṣe DNA. Ní Fọlá tó rin ọkọ ẹ̀ ní ìhòòhò, tó lọ ń record ọkọ, tó ń record voice note ọkọ, tó ń record ìhòòhò ọkọ, tó gbé fún blogger. Fọlá tó record ọkọ ẹ̀, tó ẹni tó lòun bímọ fún. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ta ló ń bọ̀ wá bá mi pé kúrò níbí báyìí mi? You understand? Lẹ́ni tó record ọkọ ẹ̀, tó gbé wá, tó wá fi ọkọ ṣe lẹ́lẹ́yà lórí social media, tó wá fi gbogbo ìdílé ṣẹ̀sín ní under blog yẹ, tí one of your staff díẹ̀ sọ pé à ó ti ṣe ọ̀gá tiwa náà tẹ́lẹ̀, a máa wá gbé, a máa gbèjà ẹ. Ó ní ìwọ sọ pé Lizzy Anjorin, àwọn one of your boys náà bá Fọlá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o lọ́dà Gistlover, tí wọ́n sọ fún Fọlá wípé kó má worry, pé Lizzy ti ṣe ọ̀gá wa tẹ́lẹ̀, àwọn máa gbèjẹ́ lórí kínni. Ta ló fìyà jẹ Fọlá tí ìgbèjà Fọlá ṣe kàn ẹ́, tí tó wá ó wá kó àwọn blogger síta kán lọ máa bully Lizzy? Now, ìgbà tó wá bully Lizzy, tó bully títí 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 títí, ṣé wọn ìwà tó ń wù kò ṣí aṣọ lójú ẹ̀? Ṣáṣọ òṣì kúrò lójú eégún ẹ lọ́ndà Gistlover tó o ṣì wà wù débi wípé èdìdí ẹ débi kó lọ jáde lọ́ndà Gistlover.
Evening àbí good morning. Èdídì ẹ ibi tí tó ti ṣe wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran wọ̀nran, ó fẹ́ ṣàfẹ́ mọ́ta ẹ, ó fẹ́ mọ́ta ẹ. At the end of the day, ó ṣe aṣọ lójú ìwà ẹ, ara ẹ tí ò balẹ̀, ó ṣe aṣọ lójú ẹ l'under Gistlover. So àfi wèrè ló máa sọ pé ìwọ kọ́ ló wà l'under Gistlover. Wèrè wèrè yẹn ló máa ní ìwọ kọ́ ló wà l'under Gistlover, ládùúrú evidences tó ti wà ń gbòòrò. Ìwọ fúnra ara ẹ olùgbà tó lọ sọ́dọ̀ DJ Splash, you came out live and direct under Gistlover. You came out live direct under. Ẹ bá mi power tap lórí TikTok o, torí wọ́n report àmọ́ ó ti di restriction kejì tá a máa ní ní lẹ́nu ṣe tí mo bẹ̀rẹ̀ ṣó tí ó ti pé 2 minutes yìí. You came out live and direct under Gistlover. Ìgbà tí wà á ti Tonto Dikeh náà tún wà, èdè tún mú yín, ẹ tún mú níbẹ̀ tíbi tẹ́ ti jókòó mẹ́ tí ọlọ́pàá sọ fún mi pé don't use your phone, kinní kan kinní kan ní wà á ti Very Dark Man àti Tonto Dikeh l'Àbújá. Ẹ̀yà fọ́tò di Very Dark Man, ẹ̀yin mẹ́ta lẹ́wà ń bẹ̀ yẹn pam, fọ́tò di Very Dark Man ti dórí, ó ti dórí Gistlover. Tonto Dikeh wà pẹ̀lú Daddy Freeze. Tonto Dikeh ń confirm yìí pé even my friend, she will never put such picture on her platform, and we know how close two of you were. One of your friend tó wà ní Nollywood náà tún jáde again, sọ wípé à òun mọ Gistlover, òun máa bẹ́ẹ̀ bá Gistlover sọ̀rọ̀, òun máa ṣe kinní kan kinní kan kinní kan. Ẹ send request ẹ wọlé ẹjọ́ kí ẹ pápápá, mo fẹ́ kúrò kí ni time tó bá possible kí n kúrò bí ní 1:30, please, I want to sleep. Mo bọ́ sórí show kan lálẹ́ yìí, ọkọ ń fi okó lé ìyàwó ẹ̀ káàkiri, ó dẹ̀ wà lórí live. Ìyàwó wa sọ pé kó gbókú ẹ kúrò níbí báyìí lórí live. You people have to be very careful when you're coming on, when you're on live. Let the people around you know that you're on live. Àyànfẹ́ àbíkí náà porúkọ lady yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń dìde, tẹ́ ń gbèjà, tẹ́ ń rojọ́, tẹ́ ń ṣàfẹ́ fọ́, tẹ́ ń fìtọ́ fọ̀gbẹ́, you need to stop it. Iṣẹ́ ni tó ń ṣẹlẹ̀ ní àárín Lizzy àti Ìyábọ̀ ní 20 years ago, àwọn ò sí ńbẹ̀, àwọn ò rí. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ ní 2017, 18, 19 up to date, ó ṣojú wa. Bí tẹ̀yìn ò tiẹ̀ ṣojú wa, eléyìí tó ṣẹlẹ̀ ní 10 years, almost 10 years ago náà ti bẹ̀rẹ̀ wèrè lórí social media o. Almost 10 years ago, like let me say 8 years ago náà ti bẹ̀rẹ̀ o, náà ti bẹ̀rẹ̀ o. At least bí gbogbo tó ṣẹlẹ̀ lẹ́yìn ò bá ṣojú wa, ìyẹn ṣojú wa. Àdẹ̀rí gbogbo tó happen, gbogbo ẹlẹ́lẹ́yà tí Ìyábọ̀ ń ṣe láti jẹ tánsìn lórí ọ̀rọ̀ pé àwọn kan bò ń bú Lizzy, ó ṣàṣà àwọn èèyàn jọ kọ́ lọ́ máa bá Lizzy jà. Kì í ṣe torí pé ó fẹ́ promote fídíò ẹ̀, fíìmù ẹ̀ o. Kì í ṣe torí wípé ó fẹ́ tajà o, torí èmi ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó ti wá polówó fáwọn fans ẹ̀ o. Kò polówó o, kò empower ẹnìkankan o, kò dá iléeṣẹ́ kankan lẹ̀ o. Tá a sọ pé bóyá ókè o, ẹ ó yá, ẹ wá kọ́ṣẹ́ lọ́wọ́ mi o, àmọ́ tí ń tà o. That is none of my business. Ìbọ̀ ètò kàn mí ni pé àwọn ọmọ tó ń ṣàjọ nísìnyí báyìí, ó ti wá kọ́ wọn ní olè, wọ́n ti wá gba donation, donation ní gbogbo wọn ṣá, wọ́n ṣá máa dáwó jọ, dáwó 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 iná ni, to the extent wípé ibi tẹ́ ẹ brainwash àwọn dìdìrín kan tó yẹ pé wọ́n lọ́pọlọ láàrin yín, tí wọ́n lè da inú rò, tí wọ́n mọ tó tiẹ̀ ń ṣẹlẹ̀ rárá rárá, ẹ parọ́ fún wọn to the extent wípé owó tó yẹ kán fi sanwó school ọmọ wọn, ẹ tún gbà lọ́wọ́ wọn. Ẹ ń dáwó jọ, ẹ fẹ́ lọ fi promote Ìyábọ̀ Òjó tóun ṣe business títí ẹ̀. Owó tẹ̀yìn kó yẹ kẹ́yìn fi sanwó school ọmọ yín, owó tó yẹ kẹ́yìn fi live, ẹ̀yin wá ń dájọ́. Ẹni pé fẹ́ pín owó yẹn, máa fi ra ticket, ẹ wá máa lọ interstate Gbogbo ibi tí wọ́n bá ti ń gbé fíìmù Ìyábọ̀ lọ, ẹ wá lọ máa fáwọn èèyàn ní ticket ọ̀fẹ́ kí wọ́n lọ máa wò, kí wọ́n lè sọ wípé ó rérò wo fíìmù. Ṣé ẹ rí pé ẹ ti ya wèrè? Ẹ wá dá 15 million, ẹ máa fi ra ticket lọ́wọ́ Ìyábọ̀, ẹ wá pín fáwọn èèyàn káwọn èrò lè pọ̀ ní sinimá. Ṣé ẹ rí pé ẹ ti ya wèrè? You are using your money, your own money. Owó tó yẹ ká ẹ fi ṣe dáadáa. Èèyàn kan pè yín pé à ẹ bẹ̀rẹ̀ látòrí 1,000, bẹ̀rẹ̀ látòrí 5,000, bẹ̀rẹ̀ kinní kan, ìgbà tó máa fi sán tán kinní kan kinní kan kinní kan, kó wá ra property kí wọn náà lè donílé, kó wá ra whatever tó bá fẹ́ rà, báyà aṣọ ló fẹ́ rà sọ́run rẹ̀, kó yé rìn òwò, kó yé wèkísà. Somebody is calling you, why invest? Wá ra gold. Gold is an investment, ó lè tún tà nígbà tí ilẹ̀ bá rọ́. But instead, èyí donate owó, ẹ fi ṣíbí, ẹ fi pọnmi sínú àgbà. Somebody that is telling you pé she have money, her boyfriend is a billionaire àbí millionaire dẹ̀, bí billionaire dẹ̀ ni. Èyí wá lọ ń dá owó tó yẹ kẹ́yìn fi jẹun, owó tó yẹ kẹ́yìn fi tọ́jú àwọn ọmọ yín, ẹ wá lọ ń dá fún nítorí pé ẹ fẹ́ pẹ́pẹ́ Lizzy Anjorin. Lizzy Anjorin ti tẹ̀tẹ̀ òpópó ẹ̀, ó ti lómi nínú. Lizzy péde kan fún mi lọ́jọ́ kan. No, èmi kọ́ ló sọ sí, ó sọ online, sorry, not me. No, kò direct ẹ̀ sí mi. Ó ní wípé I've had enough. Ìpè I just want you as well to be okay. Kẹ́yìn náà tiẹ̀ ní property. Ẹ sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Onílẹ̀ wo ló ń talẹ̀ wá sanwó ẹ̀ díẹ̀díẹ̀? Àwọn tó máa gbé ẹ, tó máa gbé ẹ, tó máa san, ó máa san percentage, wọ́n máa yọ percentage lówó ẹ̀. Ta ló ń pè mí? Ta lélẹ̀? Hello? Yeah? Yeah, okay. Hold on. Let me put you on speaker.
Hello, ma.
Let me put you on speaker, Abi.
Yes, ma.
Okay.
Ẹ kálẹ́ mà, ẹ kú ètò máa o.
You're welcome.
Adẹ̀kú ìparí Ramadan o.
Alhamdulillah, Rabbil Alamin.
Gbogbo nǹkan tá à ń fẹ́, Ọlọ́run á ṣe fún wa o láṣẹ pé.
Àmín Allah. Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ará lé o. Ṣé ti rí nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ, Ìyábọ̀ Òjó. Ṣé ti rí látọjọ́ ìlú ti sọ pé òun gbìjà àwọn èèyàn, mò ń gbìjà kí ìyà máa jẹ, ìyà ló jẹ̀wọ̀ yìí, wọ́n ti fìyà jẹ ẹ́. Torí wọ́n ti parọ́, wọ́n ti forúkọ ẹ̀ gbowó, ó ti dólè. Tó o bá fi lè gbé ọmọ yẹn, kó o gbé ọmọ yẹn, kó o sùn ẹ̀, ọmọ àlè ní ẹ jẹ́ pé sórí ó di èèyàn méjì tẹjọ́ ṣe Nollywood tó sọ pé ó mọ̀ nípa ẹ̀. Wọ́n níṣẹ́ tí gbogbo yín ṣe nìyẹn. Ẹ má bínú mọ́, wọ́n ní iṣẹ́ tí gbogbo yín ṣe nìyẹn tí ẹ bá ti lówó lọ́wọ́. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ aláìníyàá tó wà ní sọ̀rọ̀ àbí yín lẹ máa wá ní pé kẹ́ lọ jalè. Àwọn lẹ máa rán pé kọ́ lọ jalè wá fún yín. Ṣó ti rí i látọjọ́ yìí, òun gbìjà lágbà tí mo kọ́ èyí tó sọ pé wọ́n dá gbogbo ayé, gbogbo ayé dá ẹ̀pọ̀ jọ fún ẹ tí o ò lè gbé òun mọ, bóyá bàbá ẹ̀ náà wà lára wọn ló ṣe lè sú àwọn yẹn. Ṣorí lè tó délẹ̀ yìí sìn, tó o bá fi lè sú ọmọ yìí, àbí kó jẹ́ kọ́lọ́pàá mọ nǹkan tó ṣẹlẹ̀, àbí ṣé o mọ̀ pé crime ni ṣá, pé kó fi orúkọ èèyàn gbà nǹkan? Ó dàbí pé o mọ mí nìkan tọmọ yẹn ṣe fún ẹ, tó bá jẹ́ pé lóòótọ́ tó sọ lọmọ yẹn ṣe fún ẹ. Ṣọlá tọjọ́ ìlú tí ló ń gbìjà àwọn èèyàn, òun gbìjà Fọlá, òun gbìjà ilé tó bá ti fún Fọlá yìí náà ló máa ń kọ́kọ́ dárúkọ ẹ́. Fọlá yìí náà ló kọ́ ṣàbà ẹ kọ́ káwọn èèyàn ṣáà lè máa bá ẹ lẹ, kọ́ lè máa bá ẹ lẹ family ẹ ló kópa láì ṣe ìyé mẹ́sàn. Tó bá ti sọ, tó bá ti sọ, tó bá ti sọ one, tó bá ti sọ two, ẹ ó lè ṣe Fọlá tó ṣàánú, Fọlá tó ṣàánú jọ ọ̀nà owó ló gbà ṣàánú Fọlá. Ìwọ olórí burúkú ọmọ òṣì yìí, aṣẹ́wó àṣànà. Sórí ọmọ tó sọ pé òun fi orúkọ ẹ̀ gba owó, tó lè jẹ́ pé allegedly tàbí mọ̀ pé tòótọ́ ni, tó o bá fi lè take action lórí ọmọ yẹn, á jẹ́ pé ìwọ ló gba owó yẹn lọ́wọ́ ọmọ yẹn. Torí ọmọ yẹn, téèyàn bá wò, ẹni tó bá ní àròjinlẹ̀ dáadáa, tó bá gbọ́ ibi sí ọmọ mọ́tì yẹn ti ń sọ̀rọ̀, ẹ rí i pé ọmọ yẹn Ẹ rí i pé wọ́n rán níṣẹ́ yẹn ni. Mo gbọ́ lórí show kan tó sọ pé, "Ah, mi ò gbowó lọ́wọ́ yẹn, mi kọ́ ni mo gbowó." Jọ, torí Ọlọ́run, tó o bá fi lè bá wa gbé ọmọ yìí, kó tú ẹ, kó jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ìwọ ló rán o lè ní ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀. Olórí burúkú wa máa wá àwọn tó lówó kiri. Ìwọ tó wáyé pé wọ́n ti lù ẹ́ yìí, ṣé òun mọ̀ pọ́n ti lù ẹ́ ni? Ẹ́ olórí burúkú, ọmọ àlè. Wọ́n máa sọ pé àwọn ọmọ ẹ̀ ṣeré ẹ, àwọn ọmọ ẹ̀ ṣe gbá. Let me tell you something. So ní developed country yìí gan táwa yìí, ṣé orí ọmọ tó bá ti expose ẹ̀ sí kíní tó máa ń fà yẹn àti ṣe rere ọmọ yẹn láyé yìí, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ̀ lọ́mọ ẹkùnrin ẹ̀, òun ló ń ṣe yẹn. Gbọ́, ọmọbìnrin ẹ̀ náà, tìbí náà ló ń ṣe kiri. Nínú gbogbo àwọn tó wà Nàìjíríà tó ti bá sùn, kò sí kankan tó lè mú tó rí fẹ́nu wọn. Lọ sí Tantalizer, lọ Tantalizer ló ti lọ.
Ẹ sọ̀rọ̀ Mosún, ọ̀rọ̀ Mosún ní kẹ́ sọ.
Ayé ti bàjẹ́ o.
Ẹ sọ̀rọ̀ sùn, ọ̀rọ̀ Mosún ní kẹ́ sọ òun àti Mosún ní kẹ́
Ayé ti bàjẹ́ o. Mi ò fi irú ẹ̀ tọrọ o. Mi ò fi irú ẹ̀ tọrọ fọ́ta mi gan. So jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ mo tún yẹ ó ní láti sú ẹ̀, kó jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tó o bá lè sú ẹ̀ kó, àbí kó jẹ́ kọ́lọ́pàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àbí kó bí àwọn èèyàn lọ EFCC or any other kìíní náà ló máa tí káṣọ lórí ọmọ. Á jẹ́ pé ìwọ ọlọ́mọ yẹn kó yẹ fún ìwọ lè ọmọ gbogbo ẹ̀ ló kún ara ẹ̀, ó ń jalè, ó ń ṣe ṣìnà, ó ń ṣe gbogbo ẹ̀ kiri. Ẹ wò sísà mi, ẹ jẹ́ ká lómi ìdásẹ́tò jàre.
God bless you.
Yes, ma'am.
Thank you. Ibi tẹ́mi ń lọ òun ni wípé ó kọjá àyè ẹ gan. Gbogbo ọṣẹ tí Yèyé Mẹ́ṣọ̀ bá fi ẹ́ gún, wàláì, ó deserve ẹ̀, ó deserve ẹ̀, torí jẹ́jẹ́ ni wàhálà jókòó tó lọ torí bọ̀. Jẹ́jẹ́ lẹni ẹlẹ́ni wà nulẹ̀ ọkọ ẹ̀ tó lọ tanná bọ́ǹdì nítorí pé ọmọ egbére kan tó kàn ń gbóyún, tó ń dókó kiri, tó bímọ tán ní kó ṣe DNA, tó kọ̀ tí ò ṣe DNA. Ìwọ ní ìwọ fẹ́ gbèjà ẹ̀, ẹni tí ò bá ọkọ gbé, torí ká ní Lizzy ò farabalẹ̀ wá ṣàlàyé, kó wá tú àṣírí ọ̀rọ̀ bí Fọlá ṣe jẹ́. Many people ṣì wọ́n believe pẹ̀lú gbogbo narrative burúkú tí gbogbo yín tó push síta, ìwọ àti Dọ̀kásì tẹ́ ẹ gbé ọ̀rọ̀ fẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ sọ wá, ẹ̀yin lẹ gbé wa dé junction tá a wà níbí báyìí. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń ṣe lórí Facebook tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ gbé wa, ọ̀rọ̀ Fọlá ló gbé wa débi tá a wà lẹ́ni yìí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin ní o, Lizzy Anjorin ní o, Lizzy Anjorin ní o, ó gbọ́kọ ní o, ó gbọ́kọ ní o. Ọkọ tí Fọlá ti filẹ̀ almost àmì wọn ti ẹ̀jọ́ gbé, wọn jọ gbé. Tó bá tiẹ̀ jẹ́ wọ́n tó ẹ̀jọ́ wá ń gbé, Mr. Lawal ò fún ní ring, kò má rí ẹ̀. Ó ní kó wá lọ ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Up to this moment, mi ìròpò tí ì ṣe kò ṣe ó gbé sábẹ́, ó tẹnu bọ́ ló tí ẹnu bọ́nú ìgbésí ayé Lizzy. Ṣé Lizzy àwọn máa wẹ̀ ẹ̀ràn kó bá tòun jẹ́? Torí àwọn wèrè kan sọ pé ẹ Ìyábọ̀ Òjó ló máa ń dárúkọ. Ó ti ní okùn bàbá ńlá kú àti ìyálájà ìpọ̀nrípọ̀n gbáyìí tó máa gborúkọ Ìyábọ̀ lẹ́nu òun ló bá tán. Ẹ lọ bẹ́ sódò. Òun àti Ìyábọ̀ náà jọ ní case. So ìwọ tó bá dẹ̀ wò pé ohun ẹ̀ kò gorí ẹ̀ sí, gbogbo yín lẹ ti forí ara yín gbèpè àtòrí àwọn ọmọ yín gbèpè lórí ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀, nítorí wọ́n jẹ́ ₦5,000. Wọ́n promise yín pọ́n fẹ́ kó yín lọ ìlú òyìnbó, wọ́n promise yín pọ́n fẹ́ sọ yín di Nollywood star. Ẹni tẹ́ ẹ̀ dẹ̀ ń bá, tẹ́ ẹ̀ ń bá ṣe góbẹ́ẹ̀gì ni mu, kì í mu star, kò í ṣe star. People know her because of her controversy in Nigerian Nollywood and on social media. Nítorí popular nìyẹn. Àbí kí ló ń tà? Ọjà wo ló ń tà? Business wo ló ń ṣe? Ọjà wo nìyábọ̀ ń tà? Business wo nìyábọ̀ ń ṣe? Kí ni wọ́n mọ̀ Ìyábọ̀ mọ́ in society? Ṣé political office ló wà? Ṣé ó because mi ò ẹ sọ fún mi, kí ló ń ṣe lẹ́yìn kó bá wọn polówó ọtí, kó polówó ọtí, kó bá wọn polówó ọjà, sales girl, ó tán.
Tí anybody, any other person lè ṣe personally, kí ni iṣẹ́ tó iṣẹ́ wo ló yàn láàyò? Ṣùgbọ́n torí pé alábàṣà lẹ́yìn náà, ẹ fẹ́ ṣiṣẹ́ kẹ́ tó jẹun ló mú yín gbogbo yín yẹn, àtẹ̀yìn ìyá àgbàlagbà, ẹ̀yin òpònú. Mi mọ bẹ́ẹ̀, mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ fún àwọn ọmọ yín, mi mọ ẹnu tẹ́ máa fi sọ̀rọ̀ fún àwọn ọmọ yín. Táwọn ọmọ yín bá find out pé, ah, kó tiẹ̀ wá lọ find out pé irú èèyàn tí Ìyábọ̀ Òjó jẹ́, kó dẹ̀ di pé wọ́n ìyá yẹn òun follow, òun tẹ̀lé, òun pàtẹ́wọ́ fún un. Ṣé ẹ máa fọ lẹ́ẹ̀tọ́rọ fáwọn ọmọ yín ni? Because I don't understand. This is somebody that came online. Kò sẹ́ni tó invite ẹ̀, fúnra rẹ̀ ló wá tó ní, "My dad did everything." Ó sọ bí ìgbésí ayé màmá ẹ̀ ṣe rí. No, ẹ sọ fún mi, lẹ́yìn gbogbo pity party story tó wá sọ fún wa, gbogbo story tó jẹ́ pé ẹ̀gbọ́n yín fi ń wò pé ah, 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 because tọ́mọ ò bá wà wayward, kò ní end life, ò ní end sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ pé wọ́n á abuse ọmọ o, gbogbo energy tí Ìyábọ̀ Òjó fi ń jà, tó fi ń fa wàhálà lórí social media yìí, kò fi gbé àwọn tí wọ́n abuse ẹ̀ ní kékeré, àwọn tí wọ́n molest ẹ̀ kékeré, at least kó tiẹ̀ gbé kan lọ sí kóòtù náà. Àbí gbogbo wọn ló ti kú tán ni? My dad did everything. He did drug, he did drink. I was molested when I was 4 years old. My dad did everything. Ìwọ kan yìí ló ní níwájú ọkọ ẹ, wọ́n sọ chain mọ́ ẹ lọ́rùn, wọ́n kò bá àwọn olè wá. Àwọn bíi mélòó ni wọ́n ó ní wọ́n bẹ sùn níwájú ọkọ ẹ. Láti àtọmọdún 4 náà ti ń bẹ sùn. Àwọn ọdún 4 ni wọ́n ti ń bẹ sùn. Ó dẹ̀ ń claim pé ó lọ sí yunifásitì pẹ̀lú bó dẹ̀ ṣe mọ̀yàn tó jẹ́ pé wò lọ pàṣẹ fún Lagos State Governor. Nítorí bá ti ní kó ṣẹlẹ̀ ní ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé Mohbad kú, ó jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́, ó ní kán lọ pé coroner inquest lẹ́fẹ́ wọn. Mi rò pé, mo rò pé that was the first time ever tí wọ́n máa ní wọ́n gbé ọ̀rọ̀ homicide lọ sí coroner inquest. Good evening, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ má bínú, ẹ má good evening. First time gbogbo yẹn wà lẹ́ẹ̀bẹ́ o fáwọn ó dá family àwọn yẹn náà rú o, family Mohbad, ìwọ ló dàrú o. Máa wo àwọn ọmọ tó wà lábẹ́ ẹ ò Ìyábọ̀ o, máa wo àwọn tó wà lábẹ́ ẹ o, kó wá wo àwọn kákọ́sì, àwọn tó ń bá rìn o níbi sákùbí tó wà, àwọn bàbá àṣàlẹ̀ ẹ o, àwọn bàbá àṣàlẹ̀ o, àwọn tẹ́jọ́ ṣiṣẹ́ bí o, torí iṣẹ́ ibi ilẹ̀ ń ṣe o. Because mi ò mọ bí Governor Sanwó-Olú ṣe fẹ́ jẹ́ sí ẹ. Ó ní number one ní Lagos State, tí nǹkan dẹ̀ máa ṣẹlẹ̀ tó yẹ pé ìwọ ló máa dictate nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní state fún wọn. Kó jẹ́ pé ìyàwó ẹ̀ gan ni ẹ tó yẹ pé ó bímọ fún mi mọ́. To be honest with you, bó ṣe wà powerful tó ni mò ń sọ fún ẹ o. Ò wá lò yẹn, ibi ìdọ̀tí, ibi ìdọ̀tí ló ti wá ń jẹun, ibi ìdọ̀tí, ìrìn ìdọ̀tí ló wà lẹ́sẹ̀, ìrìn ìdọ̀tí. Lọ́jọ́ tí èmi ti mọ̀ ẹ́, ìrìn ìdọ̀tí ìwọ ni kọ́kọ́ o. Ẹ pọ̀ o, ẹ pọ̀ o, ẹ pọ̀ o. Ẹ ṣe ń posh ni o, gbogbo yín ṣe ń posh ni o. Yín ṣe tẹ́ bẹ̀rẹ̀ sí travel out o. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí travel, tẹ́ ń travel out, gbogbo yín ṣe posh o. Onídọ̀tí olóòórùn nìyín, onídòkúdò nìyín Nollywood o. Onídòkúdò olóòórùn pátá ayé àtọ̀run ní Nollywood o. Tán bá kó yín wá sílùú òyìnbó báyìí, àwọn boys máa ń han yín mọ́wọ́ ni o, nítorí pé ẹ fẹ́ tó máa ṣe shopping fún yín. You need somebody to pay your bills. That's what you do, all of you, most of you. Don't let me say all of you, because àwọn kọ̀ọ̀kan wà nínú yín tó yẹ pé wọ́n tó bá tiẹ̀ ń ṣe, wọ́n ṣe lábàṣà bẹ́yìn ṣe ń ṣe, bẹ́yìn òkú ṣe ń ṣe. Àwọn ọmọ olódù lẹ máa ń wá kiri. Tẹ́ bá ti wá sílùú òyìnbó, tó bá ti kó yín wá, ẹ wà kó CD yín lọ́wọ́, ẹ mọ̀ ta CD, ẹ mọ̀ ta kinní káàkiri. Onídọ̀tí ni yín.
Níṣe tí wọ́n de pé wọ́n fún yín ní, wọ́n fún ẹ di influencer, wọ́n gbọ́jà fún yín kẹ́ máa kẹ́ bá wọn polówó ọjà, wọ́n fún yín ní kínní ìgbà ilẹ̀ tẹ́ tó tẹ́ ní change díẹ̀díẹ̀ náà, tẹ́yìn náà ti ń gbé Lẹ́kí, tẹ́ ti ń ṣe kínní, tẹ́ ti ń ìgbà ẹlẹ́ṣẹ̀ níyì ni gbogbo pẹ́ níyì ń sìn pé okay, Nollywood wọ́n ṣe báyìí, kò tí pé 15 years sí 20 years, kò tí ju bóyá tó bá pé 20 years, bóyá ó ṣe ó súnmọ́ 20 years ni, because torí eléyìí tẹ́mi sọ 2005, nígbà tó ń kó ẹ̀yẹn lẹ́lẹ́yà yìí wá, tó kó yín wá sílùú òyìnbó, tó kó yín wá sí bíbà yìí, mo mọ bẹ́ẹ̀ tẹ́ ṣe ṣe yánmayànmá, tẹ́ ṣe dáradára bí ọbẹ̀ ọlọ́kà. Mo forúkọ bá wọn kankan láṣìírí. Ẹ bá mi mute, ẹ ṣe wọlé, ọ̀rẹ́ sì máa já yín. Tẹ́ ṣe wọlé, ẹ bá mi mute, àfi tó wà pé ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń wọlé yẹn, ẹ máa mute ẹ̀. Come, thank you. Tẹ́ ń ṣe lẹ́lẹ́yà, mo forúkọ bá wọn kan láṣìírí because wọ́n ti kọjá sí Amẹ́ríkà, tó wà ní Canada nu wọn, ti wà ní Canada nu wọn. Oníranù nìyí náà, bàbá ńlá oníranù. Àti tó wọlé, mo ní kẹ́ bá mi mute, or you don't speak Yorùbá. Tóyin Mega àbítadélé, Tóyin Mega, can you mute please? Better. Do you understand? Ẹlẹ́sìn nìyí, ẹlẹ́lẹ́yà nìyí. We know you as of 2005 tí mo ní shop, mo ní African shop tán kóra wọn wá. Tẹ bá rí bọ́n ṣe ṣe ìjà níran ẹ̀, àwọn ọkọlọ́kọ tán há mọ́wọ́, àwọn ọkọlọ́kọ tí wọ́n há mọ́wọ́, àwọn ìjà ni wọ́n ń jà. Àwọn yẹn parọ́, wọ́n fira wọn parọ́ kúrò lé láti lọ hang out pẹ̀lú àwọn girls yìí nígbà yẹn tán kóra wọn wá sí Dublin. Àwọn tó bá gbá wọn ti máa, àwọn tó wá Dublin ní 2005, 2006, wọ́n ti mọ nǹkan tí mò ń sọ. 2005 precisely. Ẹlẹ́lẹ́yà nìyí náà. The same thing bẹ́ẹ̀ lọ London náà, àwọn boys olójú, àwọn ọmọ olè lẹ máa ń wá kiri. So kí lẹ wá fẹ́ dà lé níyì tí kì í ṣe pé bóyá ó wà lọ́fíìsì kan àbò ní ṣọ́ọ̀pù kan tí wọ́n rí irú ẹ̀ rí gẹ́gẹ́gẹ́gẹ́? Bó bá ní ṣọ́ọ̀pù kan tó ṣe gẹ́gẹ́gẹ́ kan, níbo ló ti rówó? I cannot, because mo mọ̀ pé kì í ṣe owó ẹ̀ lóná torí ò níṣẹ́ lọ́wọ́. You are still advertising for people instead of you kó wo pé kí ni, what can you do to you know to improve your life? Ó wá káwọn ọmọ olóòórùn kan jọ, ó wá ṣe godman, wọ́n wá máa gbà lórí fóònù pẹ̀lú wọn 2 hours. You are on the phone with them. Olóòlọ́wọ́ ọmọ grandchild yẹ bó ṣe ń land pa ẹ dé, ó wá ń béèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n wá ṣàlàyé fún ẹ pé ẹ Alábìíkẹ́ ó ṣe ṣó fún Mọ̀tún ẹ kìíní kan, ó wá pa Alábìíkẹ́, ò tí ì délé o. Ṣé o ti rí bó ṣe yẹ ẹlẹ́sìn ó kàn wá fi rẹ̀ ṣẹ̀sín pẹ̀lú ọ̀rọ̀ tó wá sọ? O ò ro dáadáa. Ṣé bó ló ní PA, o ò ní manager? You say, do you think it's just easy to open your camera, kó dẹ̀ bọ́ síta, kó lóun address the public issue? Because ó jábọ́ gan o, ó jábọ́ gan. Ó ṣò wípé o ò ní ọpọlọ rárá rárá pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀. Ní àwọn ọmọ tó ń lo hours lórí fóònù pẹ̀lú ní group tó yẹ pé ó wà aware pé wọ́n exist, tó jẹ́ pé wọ́n ló fún ọmọ yẹn ní permission kó lọ open group, ìwọ ló fún ní permission kó lọ open, kó lọ ṣe, because you said it in your statement tó sọ lánàá. Ẹni tí ò bá gbọ́, kó lọ padà lọ gbọ́ nǹkan tí Ìyábọ̀ sọ lánàá. See, àwọn dìdì nìkan sì ń jáde, wọ́n sì ń defend. No, ah no, she has spoken, she has spoken well. In fact, ọmọ yẹn ó yẹ kó lọ fọlọ́pàá rí iṣẹ́. Are you whining God ni? Are you whining God and defend there? Oh, she's so nice. Ah, ah, no, nice, oh nice, but
Madam Olushola, please, can I speak? Torí mo wà, mo sáré wá sí break.
Oh, okay. God bless you, ma. Ẹ hold on, ma. Ẹ jẹ́, ah, ó yẹ kí n wá speaker fún kinní ni kán lè gbọ́ yín dáadáa. Ẹ hold on. Ah, àwọn ará Facebook máa gbọ́ yín ṣá. Ó yẹ máa sọ̀rọ̀ lọ́nà.
Ẹ má bínú.
Yeah, first of all, I just want to say thank you so much For standing by Lizzie Anjorin.
You're welcome.
Bluetooth mode.
It's been a while, I've been watching you and ó kàn dùn mí pé most of the time tẹ́ bá ń ṣe show, mi ò kí ń lè sọ̀rọ̀ because I'm at work.
Hey,
But today, with this whole issue that has been going on for a couple of days, I was like, no, I need to just come on break and say something.
You have to say something. God bless you, ma. You're welcome, ma.
And it's so sad, honestly. It's so sad to be watching the Yoruba community, like elderly women, women that we can respect in the society. They are seeing the truth and they are not telling this woman the truth. How can somebody, this lady, this lady was doing this fan club for you, and you were fully in support, and this thing happened. You didn't even think about the gullible women, the people that don't even have that much, but because of the love they have for her, they started contributing money. And all you can do is come and rant and rant and rant. She didn't even have no sympathy towards those women that were contributing money.
At all.
And it's a shame that these elderly women cannot call her and tell her the truth. And people are still kind of like playing around the bush. They see the truth. Instead of them to call her that, yeah, but this thing you're doing is wrong. For me, the time I had it with her was during Mohbad issue. It's not even because of Lizzie, even though I know what she did with Lizzie. Lizzie is wrong, but any mother that has a child, any mother, what happened to Mohbad? And then we see everything that is going on. And you guys are still saying you are supporting this woman. Like, I just can't believe it. With what happened to Mohbad, when we saw the group chat, the group chat was when I had it with her. And people are still supporting this woman. And you have your own children.
Low battery, please charge.
Amalije, that boy can never be the same again.
At all.
His career can never be the same. And you are promoting your own, what you call it, son-in-law.
Children. In-law.
And people are seeing all these things. Like you said, Madam Olushola, even with, okay, like you said, we didn't see what happened between she and Lizzie for the past couple years. But with the ones we are seeing now, is it okay? People will just come online, they abuse this woman for no just reason. They will abuse this woman, and that is the platform you see her, she'll show her face there. And we've been seeing it over and over and over and over again. Eh? Ṣé kò sáwọn ọmọ ní that movie industry that are even helping them, that is helping them to carry bag and all this? You cannot use those ones for your movie. It's all those ladies that have been nuisance in our society. Those are the ones
Low battery, please charge.
Movie. Like, I just, when I saw the whole thing that was going on, and at the end of the day, why I keep saying that it's good for nǹkan tó dáa fún àwọn people yẹn nìyẹn, because pepper them, that pepper them gang, that was what led them to that àjọ that they were doing, because you want to pepper somebody instead of them to see the truth and stand by the truth, because you just want to pepper somebody. Ẹ wo ibi tó bá yé wọn dé ńsìn. When I saw the story of that lady that said she did not have anything, she used all her money because her kids, like, how can you be that stupid? Excuse my French, please.
Ó ponú. Ẹ sọ Yorùbá, ẹ jẹ́ ń yá yín ní Yorùbá yẹn.
Eh?
Ó ponú.
How can you be that stupid just because you want to pepper them gang?
Inú ẹ̀ jàn.
It's really sad. And I'm just glad that we have some people, like there are still few of us that can still reason and see that our society,
Low battery, please charge.
like with this whole thing that is going on. And I keep saying it, this whole for the past couple years, it's a case study that needs to be examined with this whole Iyabo Ojo and Lizzie Anjorin story. It's a case study because how can the society be like this? You're seeing the truth. People are seeing what is going on. And instead of them to come together and fight and say, no, this is what we want our society to be.
To be.
No, they are not talking just because they want to be gullible, just because they're benefiting from the whole saga, because people are benefiting from it.
It's really a shame and it's so sad. And I think the Yoruba community needs to do better.
Ah, wọn lè do better kankan.
Because like with how can you, like, I live in a Western world where, like in the case of Mohbad, with that particular issue that happened with that the young lady, I
Low battery, please charge.
Iṣẹ́ ọlọ́pàá ni. Iṣẹ́ ọlọ́pàá.
But for that woman to refuse her not to do DNA, and this thing has been going on and on and on. And you have mothers who have their own children. Ha! It's really every time I sit and I think about it, it's really sad because you have people who are educated, educated people, and they are seeing all these things that are going on, and you see them, they are supporting it. This boy is still in the mortuary almost 3 years.
Kó yà gbéyàwó ẹ̀ sọ́dọ̀ and you say you are fighting.
Like I don't It's really like the whole thing, like I said, in our society it's been going on for a couple years now with this whole thing, just one person, just disrupting the whole society. Like it's really it's a shameful thing, honestly, for the Yoruba community. It's really a shameful thing. And this thing needs to, I think the elders needs to come together and address this nonsense.
Low battery, please charge.
Àwọn elders wo ló Ebi à ń charge ẹ lọ́wọ́.
Because with this particular issue now, with this contribution, people are seeing the truth, but instead of them to speak up and say the truth, but they are still kind of playing around the whole thing. And it's really sad. It's really sad. Well, Miss Madam Olushola, I just want to say thank you for your support. Trust me, I see you. Thank you so much for standing by the truth.
You're welcome, ma. You're welcome, ma.
I appreciate you.
You're welcome, ma.
Yeah, that's all I have to say. Thank you.
Thank you so much. God bless you. Thank you, sister, my darling sister. God bless you, ma. Ẹ ṣé gan ni o. Thank you also for standing for the truth. The reason why tí mo ṣe hands off nínú ọ̀rọ̀ bàbá Mohbad ni pé ìyá Mohbad ò kì í ṣe abiyamọ. Mi ò rí sign abiyamọ lára ìyá Mohbad. You understand? Tán bá tiẹ̀ gang ẹ̀ gan, tán ní kó má sọ̀rọ̀, mi mọ̀ iye tán fẹ́ fún un. Ẹ wo fídíò tí ìyá Mohbad ṣe ní 2 weeks ago. Tẹ bá wò kí ẹ báyìí, fọ́tò ìbílẹ̀ àti Governor Sanwó-Olú ló wà ń bẹ̀. Ṣó gbé sínú ilé rẹ̀ ni àbí inú àbí ibi tó wà? Ṣé ìbílẹ̀ ló ní ilé tó wà? Àbó lọ bá ìbílẹ̀ lọ́fíìsì? Àbó gbé fọ́tò àwọn méjèèjì sínú ilé ẹ̀? Ọmọ ẹ̀ wà ní mọ́ṣúárì, ó ń jójó ẹlẹ́sìn, ó ń jójó ẹlẹ́yà, ijó ẹlẹ́lẹ́yà ló ń jó. Ọmọ ẹ̀ wà mọ́ṣúárì. Wọ́n bá tiẹ̀ parọ́ fún ẹ, sójú rẹ̀ ò ti là? Ojú ẹ̀ dẹ́ là ń gbà kan o. Ọlọ́run ló mọ nǹkan tó tún ṣe fún un tó tún fi dọ̀bọ̀, ó tún ti dọ̀dẹ̀ mọ́ wọn lọ́wọ́, tó fi dọ̀dẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà, tẹ́ máa ń lórí òkè, tẹ́ máa ń gbàdúrà. Àwọn kan wà tó yẹ pé lórí ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n kàn máa wọ́n máa ń gbà ẹ̀ ń fi bí para yín o. Tá a bá rẹ́nì kankan tó ń lọ sórí òkè tó ló ń lọ gbàdúrà fọ́rọ̀ Nàìjíríà, kí ló dé?
Low battery, please charge.
Ṣé bá a ti fi sí kinní àbí kí àwọn ẹlẹ́jọ́ òṣì báyìí ní ìsìn àbẹ́ wa gbà wá? Ṣé bí mo ti plug ẹ̀? Ẹ má bínú jàre. Àbẹ̀wò ni igbe lẹ́nu fẹ́ńdọ̀? Recharge, recharge, àti fi sí ṣáàjì kò ṣáàjì ni o. Ẹ má bínú o. Nàìjíríà yẹn, èmi ò rí o, mi ò rí bí kankan, mi ò rí àdúgbò kankan, angle kankan tó fẹ́ gbàdá ní Nàìjíríà yẹn, to be honest with you. Ẹ wo bí gbogbo yín Sunday Igboho tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣe ti rí Sunday Igboho ti padà, ló tún lérí, ló tún ṣàhalẹ̀ máwọn èèyàn pé tóun bá rẹ́ anybody, anybody ò gbọ́dọ̀ campaign fún Àtìkù àbí ẹni kinní yàtọ̀ sí Tinubu nílẹ̀ Yorùbá. Ó ti gbàgbé wípé àwọn ọmọ àwọn tó ń ṣe city movement àbí nǹkan tí Ṣèyí ṣe, ibi tán kó gbogbo owó lọ, tẹ́bí ń pa àwọn èèyàn tán fowó ṣe city movement ẹ, nítorí city movement báyìí, orí anybody ò pé mọ́ Nàìjíríà báyìí because of what they want to eat ní Nàìjíríà. Ìyẹn wà ń bẹ yẹn. Ẹ̀ ń gbàdúrà pé Nàìjíríà máa dá. Ọ̀nà wo Nàìjíríà fẹ́ dà? Wọ́n mú Indomie, wọ́n pack Indomie mẹ́rin mẹ́rin sínú bọ́ọ̀sì, wọ́n gbé lọ báwọn ẹlẹ́lẹ́ni, wọ́n fẹ́ fi gba ìbò lọ́wọ́ wọn ní 2027. Ọwọ́ yín ló kù sí o, wàhálà lẹ kóra yín sí. Èsì yéé ra mi, èsì yéé kàn mí. Mi ò ṣe politician, mi ò jẹ́ ní owó politics, mi ì jẹ́ rí, mi ì jẹ́ owó politics rí. Wàhálà lẹ kóra yín sí.
Is Nigeria. Ìyábọ̀ yìí náà sìn lágbọ́pọ̀ náà fẹ́ join politics. So ńgbà tí nígbà tí Ìyábọ̀ ti join politics, tí ò tí ì sí ní position kankan, tó wùwà báyìí ní society, just imagine what your future will be. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, àwọn ọmọ yín ti dáràn.
Low battery, please charge.
Mo ti gbọ́ ẹjọ́ ẹ pọ̀. Àwọn ọmọ yín, àwọn ọmọ yín, future àwọn ọmọ yín ó ti rógo. Ọlọ́run ṣe ń òbí wọn sí Nàìjíríà. Ọmọ mi kankan ò sí Nàìjíríà, mi ì bímọ kankan Nàìjíríà. Kò sí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ either Tinubu or Atiku or anybody or anybody tẹ́ bá ń follow. Wàhálà lè kóra yín sí. Ẹ̀yìn ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Nǹkan tó pé kan máa tó máa tó máa tó máa tó ń dùn mí ni wípé nígbà tẹ́ bá kórí burúkú yín lọ tán, ìgbà yẹn làwọn ọmọ yín ló máa jẹyà. Àwọn ọmọ yín ló máa jẹ ìyà, ló máa jẹ tó pọ̀ nú inú wa. Àwọn wa wèrè tẹ̀ ń wù yìí, àwọn ọmọ yín tẹ́ bá bí ló máa jẹ ìyà yẹn. Ẹ ti lọ tán, àwọn èèyàn máa wò pé wáì tó ṣe wọn nímọ̀ pé ẹ̀yin lẹ balẹ̀ jẹ́, tẹ́ ẹ bọ̀nà jẹ́. Èyí táwọn bàbá yín ṣe kù òun làwa ń jẹ yìí. Èyí táwọn bàbá bàbá wa ṣe kù làwọn bàbá tí wá jẹ. Èyí táwọn bàbá wa ṣe kù làwa náà ń jẹ léni báyìí. Ṣé báwa náà là ń gbà yìí? Àwa náà là ń gbẹnu lé 60 yìí. Ṣé bọ́ ọmọ kékeré ló ń dàgbà? Ọmọ kékeré ló ń dàkú kọ. Ọmọ kékeré ló máa padà dàgbà, ló máa padà wá wà ní position tẹ́yìn náà bá wà, tẹ́yìn náà wà léni. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ẹ máa ẹ wò ó, iwájú ni kẹ́ máa wà. Àwọn olórí burúkú táwọn iwájú tán ti báyé jẹ́, ìyẹn ni kẹ́yìn máa wò. Ká ẹ má bójú wẹ̀yìn, kẹ́ ẹ wo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Nígbà tẹ́yìn bá wà báyìí ní èjì yín báyìí, tẹ́ ẹ tí yẹ orí burúkú ṣe, tẹ́ ẹ ti dictate pé àwọn bàbá tó bí yín wọ́n ti kórí burúkú náà yín still náà, inú orí burúkú yẹn lẹ́yìn náà tún fi ń ṣẹ̀ṣọ́. Ẹ̀yin tí wọ́n ẹ wá ń gbilẹ̀ sí, you are getting worse. For you forget about your children that are coming. And don't forget, these people that are in power today, wọ́n rotate power, wọ́n dẹ̀ recycle ẹ̀ láàrin family wọn. Look at Seyi Tinubu today. Look at Bola Ahmed Tinubu and look at Seyi Tinubu. All of them, they have their children in corridor of power, whether you like it or not. Tó bá wù yín, ẹ máa ṣorí burúkú kiri. Ẹ̀yin kí ló ń porúkọ ẹ̀ nìyí? Ìyábọ̀ nìyí. Bó ṣe wà bá ṣe ní ò jẹ́ pé kò ta nǹkan kan, kò ṣe nǹkan kan yẹn. Ẹ wọ́n yẹ àwọn èèyàn tó wà ní party ẹ̀. Tó bá dọ̀la tí Priscilla bá nídìí help, tó bá àbí Festus tó ní nǹkan kan tó ní ká ọmọ Ìyábọ̀ Òjó nìyẹn, ṣé fìpè wọn ní dá lóhùn? Ṣé wọ́n lè kanlẹ̀kùn anywhere kí wọ́n dá wọn lóhùn? Ẹ máa pàtẹ́wọ́ fún wọn. Ẹ wò ó, ó dalẹ̀ kó ní kọ́lọ́mbrẹ̀là yín tó mọ̀ pẹ̀lú lòún rù. Èmi ò bẹ̀rẹ̀ kankan. Ẹ̀ṣẹ́ rí ẹ Lizzy tẹ kó ẹjú kọ yẹn, ẹ dojú kọ, ẹ má bàjá. Kẹ má mójútó bí future yín ti máa dà. Ẹ̀yin ìyá àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà tẹ wà nínú group yẹn, you people are so dumb. Mi ò tí ì rí irú rẹ̀ rí láyé mi. Ẹrù ẹlẹ́rù bá yẹ dẹ̀mú ti yẹn ẹ̀fà dání. Gbogbo nǹkan tó jẹ́ kó jẹ́ pé ní society wa tó jẹ́ pé kò jẹ́ kẹ́rù máa bàyàn. Kó bá lóun lọ lé nísìnyí báyìí, tó bá lóun lọ sí Nàìjíríà sìn láti airport, lẹ́rù tí máa bẹ̀, torí ò mọ̀rú mọ́tò, ò mọ̀rú àwọn èèyàn tó wà, àwọn tó driver tó wá gbé ẹ o, àwọn tó ń bọ̀ lọ bá, tó ń bọ̀ wá, àwọn tó àwọn family ẹ, ò mẹ́lẹ̀ tó ti ń plan lẹ̀ fún ẹ. Nigeria is that dangerous now. Nigeria yẹn lẹ́yìn wá wà tẹ́yìn wá rí i pé ah, ìyà ti jẹ èèyàn kan yín, èèyàn kan tó wà helpless bí irú yín, and you refuse to support the person. Ẹ wá ń support ẹni àwọn oppressor instead kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fúnra yín. Look at Very Dark Man. Ọmọ ọdún mélòó ni Very Dark Man? Ìjọ wo ni Very Dark Man dé? Kí ni background Very Dark Man? Àrí kan nínú yín ibi táyé yín ti bàjẹ́ sí dé, tó lọ dìde, ó lọ bá ó lọ sí, ó lọ wá grave grandfather Very Dark Man tí wọ́n bí sí Benin. Ó lọ bí ìròpó bóyá lọmọ grandfather tó ló kú lórí àkìtàn náà ti wá ń ṣòwò náà ti lọ fídíò ẹ̀ pé bẹ́ẹ̀ náà sin bàbá Very Dark Man sí. Ṣé Very Dark Man ló yẹ kó responsible fún bàbá bàbá ẹ̀? Ṣé bàbá bàbá ẹ̀ ò bímọ? Níbi tẹ́yìn olórí burúkú dé nìyẹn o. Bí Very Dark Man ti ṣe é sì tó ń support poor people, owó tẹ́ fi ránṣẹ́, kò sọ wípé kóun gbé kó da tí méjì kó lọ lù wọn, kó lọ tún lé wọn ṣe o. Kò ṣe yẹn o.
He doesn't do that. He delivered. Ẹ gbé kámẹ́rà, ẹ lọ sí village wọn, village ibi tí bàbá ẹ ti jáde. You went there, ẹ lọ ń wá ojú orí bàbá ẹ, grandfather ẹ, ẹ lọ ń wá káàkiri. Ẹgbọ́n tó fi dá yín lò, oníṣòwò lòun fẹ́ responsible fún grandfather òun. Òun kọ́ ló máa responsible fún grandfather òun. Grandfather ẹ̀, bàbá òun ló responsible fún òun. Graveyard àbí kí ló ń pè, túbù ìyá bàbá ẹ̀ àtàwọn ọmọ bàbá ẹ̀, ọmọ ọmọ lòun jẹ́. So you are not dragging him for his father, but you are dragging him for his grandfather. Ṣé rí bẹ́ẹ̀ ti ya wèrè tó Nàìjíríà? Ẹ ya wèrè gan. Mo kàn ń wò ni, mo ní ẹ ya wèrè gidi gan. Many of you, ẹ ní ọpọlọ kankan ní orí. Ọpọlọ tó wà lọ́wọ́ lórí yín, ọpọlọ tẹ́ fi máa jẹ lu jìbìtì jìbìtì ló wà lórí yín. Nísìnyí wọ́n ti pẹ́ pálí, wọ́n ti ń pack pálí noodles, pálí Indomie, ọṣẹ àtàwọn kíni nọ́nò àbí kí lórúkọ kí n tẹ́ máa fi ṣe bẹ̀ yẹn, òun náà pack fún yín yẹn. Yẹn lẹ́ máa jẹ fún another 4 years. Ẹ̀yin àtàwọn ọmọ yín, ìyà jẹ yín. Nítorí yẹ ká ẹ focus on sí èèyàn kan kan tó pèrè ń goat mother, wá ń gbé, wá mú distraction wá bá yín. Ẹ wá ń wo bí ẹyẹ ẹ̀gà, ẹ wá ń wo bí ẹyẹ ẹ̀gà. Ẹ àtẹlẹ tán dá lókòwò tó jẹ gbárùn, tó sin ajá tì, ajá kú mọ́ lọ́wọ́. Ajá tó kú mọ́ lọ́wọ́ yẹn, tó bá máa ta is about 600 or 1 million, over ₦1 million. Tó bá fẹ́ tajá, ajá tó gbé tó kú mọ́ lọ́wọ́ yẹn, Ọlọ́run ló mọ tó fájá jẹ tájá fi kú mọ́ lọ́wọ́. Ẹ ẹni tó wà nílùú òyìnbó. Hello, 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 Kenny, Kenny o. Hello, Kenny. Ṣe ráwọn míì, wọ́n wá sókè, wọ́n wá report, wọ́n wá report. Tẹ́lẹ̀ mi máa send kí n tí ì máa gbẹ́ lómi gòkè ò nìyẹn. Wọ́n máa wá sókè, wọ́n tán bá ti wà lórí line show yẹn, ṣó ti yẹ yín sìn? It will be easier for them to report. Mi tí ì ní sọ̀rọ̀ nsìn, ẹ sì máa bá débẹ̀, ẹ máa mú bọ̀, ẹ máa rìn mí gàkè bọ̀ nígbà bá tí má ṣe wọ́n ìmọ̀ yín sìn, ẹ mọ̀. So ẹ jẹ́ ká kẹnu kẹ́ pa ẹnu pọ̀ ká bó lè wì. Mò ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan nípa Lizzy. Lizzy ń sọ, ó ń sọ fún àwọn warriors, ó ní ẹ má rora yín pin, ẹ má ro ara yín pin. Any amount tó bá wà lọ́wọ́ ẹ, deposit, deposit. Make sure you are doing something. Don't wait until you have millions of naira. Èsùn tẹ́rẹ́ ló máa ń dìbú. Now, kí ni mo fẹ́ sọ? Owó ilé mi tí máa ń san, mo mọ̀ọ́mọ̀ fi some change lé lórí, tó yẹ pé 30 30 euro ni mo fi lé lórí. Mo fi €30 extra, mo máa ń fi 20 just in case. Mo kàn sọ, mo kàn round it up. Mo wá fi 30 30 euro extra, mo fi lé lórí. Ní last year ni wọ́n wá sọ fún mi pé I have to pay, my account is on credit. Mo bá lè lò, wọ́n bá ní €3,500. You understand? 3,500. Tó bá jẹ́ pé mo mú owó yẹn síbì kan tí mo mọ̀ pé òkè mo ní owó kan ní 30 30 euro kan tó wà níbì kan, wàhálà ẹ̀ máa ti ná. Mi ì lè save tó tó yẹn tí màá ti rí ọmọ kan tẹ́bi ń pa, àbẹ́yẹn kan tí kinní kan àpò yẹ kí business ẹ ṣe báyìí, tí màá tutù kówó lé lọ́wọ́. I am telling you. Just imagine kó jẹ́ pé owó yẹn mo wá di ojú just 30 30 euro ní o, 30 30 euro extra tí mo kàn fi, mo kàn ń san, mo mọ̀ ń san lé 30 30 euro, mo mọ̀ ń san lé on top of my kíní tí mo bill tí mo ń san. Now owó yẹn wá jẹ́ €3,500, €3,500. Bí ìgbà tí mo rówó he ni. So if you are paying money, tó bá wọ́n lè máa wò pé owó yẹn kéré, ó lè máa wò pé owó yẹn kéré. Tó bá ṣe 60, tó bá jẹ́ ṣe €30, sí €30, I think €30 will give you almost about 50,000 naira.
Yes, it will give you about 50,000 naira, if not more. So if you are putting 50,000 naira tó bá ń fi pamọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, tó fi 50,000 naira pamọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, you know how much is going to be at the end of the year? Owó yẹn lẹ́yìn wá mú tẹ́ wá dájọ́ tẹ́ fẹ́ fi lọ́ máa promote business ẹ̀yẹn. Ẹni tí ò rí yín, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní, "I can decided to snub you," but nítorí pé ó fẹ́ jà ló fi ń kó yín mọ́ra, because ó ń bá ó ní ìdẹ́n tó máa kó keep, kó engage Lizzy Anjorin. Ó fẹ́ kán máa pariwo ẹ̀. Jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Lizzy máa ń wá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá, tẹ́ ń lọ ṣe, tẹ́ ń ṣe show fún Lizzy, Lizzy ò wá fún yín mọ́. Ẹni tẹ́ ń ṣiṣẹ́ fún ló ń jìyà, ẹni tẹ́ ń ṣiṣẹ́ fún ló ń jìyà. Àbí ta ni Lizzy face? Ìyábọ̀. Toró mọ̀ pé òun ló rán yín iṣẹ́, òun lẹ̀ ń ṣiṣẹ́ fún, òun lẹ̀ ń gbèjà. So Ìyábọ̀ ṣó dẹ̀ enjoy show tí Lizzy ń ṣe fún ẹ? I believe you must be enjoying it, torí tó bá enjoy ẹ̀, o tún ní lè wá lọ sórí platform àwọn ọmọ yẹn kó wọ́n bẹ̀ for 2 good hours. Kì í ṣe pé òun ṣe show lọ́wọ́ wọn wá bẹ́ẹ̀ o. Ìwọ ló lọ, wọ́ ló gbẹ́nu lọ sórí platform wọn. Ó dẹ̀ péré ẹni celebrity wọ tó ní wọ classless celebrity, ò ní class. Ìjọ wo ni tí Lizzy bá wá sórí show, tó bá wá, ó kàn wá briefly, á dẹ̀ sọ tó bóyá ó ní nǹkan tó fẹ́ sọ, bóyá miss point kan, ó kàn máa sọ̀rọ̀, á dẹ̀ lọ. Ó lè máa wò wá o, ó lè máa wo show, but you don't see him kó máa ṣe yẹlẹ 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 pé kó bá lé kiri. Ó tiẹ̀ tún wá máa wá associate ara ẹ̀ pẹ̀lú àwọn èèyàn àwọn ọmọ sẹ́rẹ́kọ́tẹ́, àwọn ọmọ àǹfààní àdúgbò, àwọn ọmọ ìwọ náà wò bó ṣe meet wọn. Oníyẹn, "We met on this street of social media," kíní kan kíní kan. Àwọn dẹ̀ ní pàdí ẹ̀. Àwọn those people that you met on the street of social media, àwọn yẹn pàdí ẹ̀. Àbí kí ni iṣẹ́ tí ọmọ yìí lòun fẹ́ ṣe fún ẹ kó tó fún ní go ahead kó lọ open kíní? Iṣẹ́ wo làbílàbíkẹ́ ṣe fún ẹ tó fi mú má bẹ́? Iṣẹ́ wo ni Fọlá ṣe fún ẹ tó fi mú má bẹ́? Kí ni Wùmí ń tà fún ẹ? Ìwọ ló ń gbèjà èèyàn, so ìjà Mohbad yẹn ò tó gbè. Ò rí Mohbad gbèjà ẹ o. Àìmọye àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, ààrẹ ẹ kó gbẹnu sí, ò gbẹnu sí. Ó máa ń pick àwọn tó bá fẹ́, tó fẹ́ support ni, àwọn tó bá rí pó pì ẹ́. Ó fi Wùmí bá Naira Marley jà, ó fi Fọlá bá Lizzy Anjorin jà, ó fi Àrìàmàbíkẹ́ bá Lizzy Anjorin jà. Àbáwọn wo ló ń support tó wà bẹ́ẹ̀ tí tá a rí tó fẹ́ fìyà jẹ tó ń support? You use them to fight your battle. Àwọn tó kó sábẹ́, they have been used to fight your battle. Mi ò rẹ́yìn kankan tó fight battle tó genuinely fínúfíndọ̀ káwọ́ pé, ah, ẹni yìí nídìí kí náà porúkọ ẹ̀, ó nídìí kan support ẹ̀, ó nídìí kíní. Bàbá Ìjẹ̀ṣà, iye kí ní porúkọ ẹ̀ tó lọ́ lọ support, ó fi bá Bàbá Ìjẹ̀ṣà jà ni. Naira Marley tó ń sọ tó fẹ́ tó ń condemn, tó lọ gbàbò kí wá, ó padà ń pè ní bọ̀dá Náírà, bọ̀dá Náírà, bọ̀dá Sam Larry, bọ̀dá Sam Larry. Ó padà ń bẹ̀bẹ̀ pẹ̀lú group chat ẹ tó jáde. Some idiot, àwọn kan tó di daft, wọ́n sì ń believe ẹ̀. Have you come online to discuss that with us? Ẹ ti paná ẹ̀ mọ́lẹ̀ lábẹ́nú. Àwọn ò gbàgbé náà. Ṣó fipá gbàgbé ni? Àwọn ò gbàgbé náà. Torí mo rí gbogbo yín tẹ̀ ń ṣe show, mo rí lọ́dọ̀ Naija Style, àbí kí lórúkọ Jọkẹ́, àbí kí lórúkọ lady yẹn. Gbogbo yín mo rí tẹ́ ẹ rọra yín lọ síbẹ̀, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń rojọ́ kọ́tàdọ́tì Ọbásanjọ́ òkò. Mo kàn rẹ́rìn ni. Nǹkan sọ ẹ̀yẹn sọ ẹ, she's very nice, ẹ kinní kan ẹ ní believe, kò kí ń fojú pààyàn rẹ, kò kí ń jẹ kinní kan. Èwo la kàn mí? Bóyá òun náà lè jẹ́ ti ẹ̀wò náà. Bóyá òun náà nílé tiwọn. Sorry. Ó ti kọ́ ẹ pé.
Hold on. Okay, òun náà lélẹ̀.
Rere tó dáa, mi ò gbọ́dọ̀ purọ́ fún yín because I don't know how to save money. Tí n bá rí owó, tí n bá lọ stores, máa ń bàjẹ́. Tí n máa ń sọ fáwọn èèyàn pé tí mi ò bá lówó, mo máa inú mi máa ń dùn bí kí n lọ store bẹ́ẹ̀ ṣe rí mi, ìràkúrà ni máa máa rà. So ọmọ yẹn, àjọ yẹn dẹ̀ tó ẹ̀ẹ́dẹ̀ wọn ò dẹ̀ bí ìyá èèyàn rẹ̀ kò fẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe dàgbà tó mà. Tó bá ti tó àjọba, ó máa gba yín ní kíní ni á ṣe fẹ́ bàjọ́ dẹ́ ni ẹ fẹ́ bá olórúkọ jẹ́. Nígbà tẹ́yìn gan bá ti rí i pé ó ń da ọ̀rọ̀ sílẹ̀. During my daughter's wedding, owó tí gbogbo wa dá over 70 million àbí 7 million. Àgbà ah, ah, kí ló ń jẹ́ 7 million? 17,000 million, 7,000 million.
Kò burú.
Àbí báwo lẹ 70 million.
Ẹ tó tí ẹ tí ó parọ́ àtẹni tí ó parọ́ àtẹni tí ò parọ́.
Ṣé nǹkan náírà ni? Wọ́n ti fẹ́ ẹ má bínú.
₦7 million, 70 million naira.
So ọmọ yìí ò rírí o. Ẹnìkan tí mo fi sínú àjọ, àwọn ọkùnrin tí mo kó sára àjọ yẹn, wọ́n tó mẹ́rin.
70,000 million.
Ẹnìkan wọn ló lọ South Africa tó mí ìtọ́mọ yìí, tọmọ yìí lọ bá lótẹ̀ tó gbóúnjẹ lọ fún, tó ń ṣe oúnjẹ ní South Africa. Ọmọdé ni, àǹtí Àjọkẹ́. Kò dẹ̀ sí pé ó máa ní ẹ máa gbàjọ ní Friday báyìí, mi ì tí ì rí kó di Saturday.
Eléyìí níṣẹ́. Ìyẹn níṣẹ́ lọ́wọ́ tó ń gbàjọ.
Orí ó máa sọ fún mi pé àìsàn kì í ṣàjọ o.
Iṣẹ́ kí ni mo tún àbí kí lorúkọ ẹ̀ gbà? Iṣẹ́ kí ló ń ṣe? Kí ni business tó ń ṣe? Ó lóun gbàjọ, ń coordinate àjọ. Ó wá kó number one, number two, number three. Ó wá ń sọ fún yín wípé ẹ má worry, ẹ máa gbowó yín, ẹ jẹ́ káwọn parí fíìmù kan, ṣó sinimá Àrínzò tán. Nígbà tó bá ṣó ẹ̀ tán, ẹ máa tó gbowó yín. Ìyábọ̀ wá jáde wá fún ní first attack. Ẹ wá ń gbà yẹn. Ẹ bá tọmọ mo tún ìbá bọ́ta tó bá fèsì Ìyábọ̀ Òjó, kò ní fọ́nì rárá. Ọlọ́pàá náà lẹ máa lọ gbé. Nígbà tẹ bá ń ṣe wà olórí burúkú, tẹ wọ́n wà rè, tẹ fẹ́ báyẹn kan lórúkọ jẹ́, tó ọmọ yẹn bá jáde nísìnyí, tó bá sọ̀rọ̀ sí, ọlọ́pàá lẹ máa fi kì í mọ́lẹ̀. Ẹ máa lọ fọlọ́pàá gbé. Ẹ máa lọ máa oppress àwọn ẹlẹ́ni. Ọlọ́pàá lẹ fi ń oppress. Instead kẹ́ dúró, kẹ́ ṣàlàyé ẹnu yín káyé bá yín gbọ́. Orí line lẹ ti dá, online lẹ ti dáràn, ẹ dáràn online bẹ́ẹ̀ máa fọlọ́pàá gbá àwọn èèyàn káàkiri. If you don't want people to talk about you, don't bring yourself on social media. Ẹ máa sọ pé kẹ́yìn kan wálé, èèyàn kò gbọdọ̀ wá Èkó, kíní kan máa ṣe kíní kan. Ṣe bẹ́yìn lẹ kóra yín wá sórí social media? Ṣé anybody wọnú yàrá yín wá ni? Are you not the one that brought yourself on social media? But ìwọ wọ àwọn tí wọ́n ń drag Lizzy, tí wọ́n ń drag, ìwọ ló lọ gbẹ́nu sínú ilé, inú ilé Lizzy. Ó lọ gbẹ́nu sí private life ẹ̀. Come on. Because I was talking to one of your people ní 3 days ago tó ń sọ pé ẹ tó má ti pè é ní Gistlover, pé ó máa ń sunkún ni. Mo ní ẹkún èké ló ń sun. Ìwọ ni Gistlover. Tó o bá kí n ṣe Gistlover, ó mọ Gistlover. Báwo ló ṣe rí password Gistlover tó fi orí page ẹ̀ ṣe show? You ó bí pé admin ni ẹ ní Gistlover. You are one of Gistlover amúfẹ́dá, he or she or black or red or yellow or animal or non-living things Gistlover, which means you are one of his he or she admin. Because how do you get in there? How did you get into the platform? And some people that say, eh, she's not a mo ní rọ ẹ mọ̀ pé àwọn ò lọ́pọlọ lórí, ojú ti wá fọ́, àwọn ò ríran. Ojú ti wá fọ́, àwọn ò ríran. Ìwọ ló ń fi rẹ ṣẹlẹ́yà, ó fi rẹ ṣẹ̀sín. Everything that we know about you, you actually came on online to say it. Kì í ṣe èbú, kì í ṣe pé bí èèyàn báyàn lórúkọ jẹ́ nítorí sọ pé ó ṣẹlẹ̀ sí ẹni. So ẹni ẹlẹ́ni tí ò dẹ̀ wá go through nǹkan tó lọ, kí ló dé tó fẹ́ fi ìkanra ìtàmájé? Kí ló dé tó ń fi kanra gbèsè ayé títí ẹ tó live tó rough burúkú? Kí ló dé tó fi ń kàn ibi tó o bá dé, ibi tó ti mọ ibi tó ti máa stop náà ti gbé certificate Ìyábọ̀ ẹ̀ jáde? Ẹ ó ṣe ó push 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 títí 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 tí wọ́n fi gbé certificate tó fi ń gba treatment Ìyábọ̀ jáde. And that was the reason why ti kóòtù fi ní ẹ máa lọ. Òun ò bá wèrè rojọ́. Still náà ò dúró. Ìjọ tó lọ sórí ọ̀dọ̀ péjì Motún yìí, fọ́tò Mr. Lawali àti fọ́tò Lizzy ló wà bẹ́ẹ̀ ǹjọ́ yẹn.
Tó ń ṣe show fún, tó ń gbé Lizzy gbóná burúkú lórí platform ẹ̀, and you were there for good 2 hours.